Bóyá ló lè bọ́ ọ, kánsẹ́lọ̀ tó ń digunjalè ti há pátápátá. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ti fọwọ́ òfin mú méje lára àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Viking tí wọ́n máa ń da àlàáfíà ìlú náà láàmú nígbà gbogbo. Wọ́n tún sọ pé Ọ̀nàrẹ́bù Henry Agbogbonna, tí í ṣe kánsẹ́lọ̀ wọ́ọ̀dù Ìkíríkiri 6 tẹ́lẹ̀, wà lára àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tọ́wọ́ àwọn tẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́ ikọ̀ adigunjalè tó máa ń jí dúkìá àwọn aráàlú gbé. Aláròye gbọ́ pé ó ti ṣe díẹ̀ táwọn ọlọ́pàá ti ń wá àwọn oníṣẹ́ ibi yìí kó tóó di pé ọwọ́ tẹ̀ wọ́n láìpẹ́. Lára àwọn ẹrù òfin àti ohun ìjà olóró tí wọ́n bá lọ́wọ́ wọn ní ìbọn àgbélẹ̀rọ 6 àti ọta ìbọn tó pọ̀ rẹpẹtẹ. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà CP Konyo Nzegbu ṣàlàyé nígbà tó ń ṣàfihàn àwọn oníṣẹ́ ibi gbogbo tọ́wọ́ tẹ̀ ọ̀hún pé ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́ fáwọn nígbà táwọn gbá kánsẹ́lọ̀ àgbègbè Ìkíríkiri 6 tẹ́lẹ̀ yìí mú láàrin àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ọ̀hún, àti pé ìwádìí àwọn fi hàn gbangba pé ojúlówó ọmọ ẹgbẹ́ òkùnkùn Viking ni. Wọ́n ní òun tún ní bàbá ìsàlẹ̀ ẹgbẹ́ náà tó sì máa ń fún wọn lówó nígbà gbogbo. Kọmíṣánná ní inú oṣù kọkànlá ọdún yìí lọ́wọ́ wa tẹ gbogbo wọn pátá. Ìyàlẹ́nu tó wà níbẹ̀ ni pé kánsẹ́lọ̀ wọ́ọ̀dù Ìkíríkiri 6 wà lára àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Viking tá a gbámú yìí. Wọ́n ń gbáradì láti lọ kojú àwọn alátakò wọn nítorí tí àwọn yẹn ti pa ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ wọn tẹ́lẹ̀ lọ́wọ́ fi tẹ̀ wọ́n. Wọ́n ti jẹ́wọ́ pé lóòótọ́ àwọn làwọn máa ń dá wàhálà sílẹ̀ láàrin ìgboro ìlú nígbà gbogbo. A máa tó fojú gbogbo wọn pátá balẹ̀-ẹjọ́ lópin ìwádìí wa tí wọ́n sì máa jìyà ẹ̀ṣẹ̀ wọn lẹ́kùnrẹ́rẹ́, gẹ́gẹ́ bí kọmíṣánná náà ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.